Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ẹ jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹ̀yin mélòó lẹ mọ̀ wípé inú yín ò ní dùn tí ẹ bá ní nǹkan mìíràn tó yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run? Bẹ́ẹ̀ ni, nígbà tí mo pé ọdún 18, mo ṣe ìgbéyàwó pẹ̀lú ẹnìkan tí kìí ṣe ìfẹ́ Ọlọ́run. Orí mi ò, àwọn ọdún 5 yẹn jẹ́ àwọn ọdún ìbànújẹ́, ìdààmú, ìfiṣòfò, àwọn ọdún burúkú. Mo sì mọ̀ wípé kò tọ̀nà ní ìsàlẹ̀ pẹ̀pẹ̀ inú mi nígbà tí mo ṣe é. Ẹ gbọ́ mi, a lè mọ̀ ní ìsàlẹ̀ pẹ̀pẹ̀ inú wa wípé nǹkan kan ò tọ̀nà. Kí á dẹ̀ sì fẹ́ gidi gan ni débi pé a máa bo nǹkan tí a mọ̀ mọ́lẹ̀ nínú wa kí á sì ṣe é lọ́nàkọnà. Torí náà nígbà tí a bá gbàdúrà bí a ṣe mọ̀ ọ́n gbà sí, a ní láti gbàdúrà tó wà ní ìbámu pẹ̀lú ìfẹ́ Ọlọ́run. A ní láti gba ìfẹ́ Ọlọ́run ládùúrà. Mi ò sì ní láti gbàdúrà wípé, ẹ Ọlọ́run, gba ọmọ mi là tó bá jẹ́ pé ìfẹ́ rẹ ni. Mo mọ̀ tẹ́lẹ̀ pé ìfẹ́ Ọlọ́run nìyẹn. Mi ò tiẹ̀ fi bẹ́ẹ̀ nílò láti gbàdúrà pé Ọlọ́run bá àìní mi pàdé tó bá jẹ́ pé ìfẹ́ rẹ ni. Bíbélì sọ fún mi tẹ́lẹ̀ wípé ìfẹ́ rẹ ni láti bá àìní mi pàdé. Ṣùgbọ́n mi ò ní láti sọ fún bí ó ṣe máa ṣe àtìgbà tó máa ṣe. Ṣé ẹ ti dábàá fún Ọlọ́run rí? Ẹ Ọlọ́run olè. Bẹ́ẹ̀ ni mo ti ṣe yẹn rí, olè. Ṣé ẹ mọ̀? Torí náà ìgbàkigbà tí mo bá, ẹ sì gbọ́ mi, mo máa ń gbàdúrà fún ohunkóhun. Àní kò sí ohunkóhun tí mi ò ní ìgboyà tó láti béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọkàn mi sì máa ń balẹ̀ gidi láti ṣe torí wípé ó dá mi lójú pé tí kò bá tọ̀nà fún mi kò ní fi fún mi o. Torí náà ẹ ò láéláé ní láti máa bẹ̀rù wípé ẹ̀ ń béèrè nǹkan tó pọ̀ jù lọ́wọ́ Ọlọ́run. Tí ẹ bá ń ṣe bẹ́ẹ̀ kò ní fi fún yín. Ṣùgbọ́n mo máa ń gbàdúrà lóòrèkóòrè. Nígbà tí mo bá sì gbàdúrà, Ọlọ́run máa béèrè eléyìí lọ́wọ́ rẹ. Mo fẹ́ ẹ, ṣùgbọ́n tí kò bá tọ̀nà má fi fún mi. Nítorí pé mi ò fẹ́ nǹkan tí o ò bá fẹ́ kí n ní. Torí náà ohunkóhun tó bá máa gbà láti mú wa kúrò nínú ipò lílo Ọlọ́run láti rí nǹkan tí a fẹ́ gbà. Ẹ tẹ́tí gbọ́ mi, àkọsílẹ̀ àwọn ẹ̀bẹ̀ àdúrà mi máa ń ṣe ni láàánú jọjọ tẹ́lẹ̀. Àní mo ní àwọn nǹkan 15 wọ̀nyí tó jẹ́ pé tí Ọlọ́run ò bá ṣe wọ́n ní ọjọ́ yẹn, mi ò tiẹ̀ mọ̀ bóyá mo máa lè dúró nínú ìgbàlà. Báyìí Ọlọ́run, tí mi ò bá ní àṣeyọrí ní òní, nígbà náà màá kàn máa banújẹ́ látàárọ̀ dalẹ́ ni. Oh. Àánú ẹ̀ sì ń ṣe mí. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ mímọ́ rẹ. Kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí á ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá gẹ́gẹ́ bí àwa náà ti dáríjì àwọn tí wọ́n ṣẹ̀ wá. Ó dáa níbí yìí nínú nǹkan tí à ń pè ní àdúrà Olúwa. Ẹ má máa lọ kiri pẹ̀lú ẹ̀rù wípé ẹ lè gbàdúrà tí kò sí nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ kàn gbàdúrà pẹ̀lú ìgboyà. Ìgbéraga. Mo béèrè lọ́wọ́ Penny olùrànlọ́wọ́ mi láàárọ̀ yìí, mo ní Penny, ṣé o mọ̀ làkàkà pẹ̀lú ìgbéraga rí nínú ayé rẹ̀? Ó ní rárá, àfìgbà tí ẹ tó bẹ̀rẹ̀ sí ní wàásù nípa rẹ̀. Mo rò pé ìyẹn jẹ́ èsì tó dára. Ó sọ pé mi ò mọ̀ pé ìṣòro ni rárá àfìgbà tí ẹ tó bẹ̀rẹ̀ sí ní wàásù nípa rẹ̀. Ẹ báwo ni ẹ ṣe lè mọ̀ tí ẹ bá ní ìṣòro pẹ̀lú ìgbéraga ẹ? Báwo ni ó ṣe rọrùn fún yín tó láti ṣe àṣìṣe? Báwo ni ó ṣe rọrùn tó láti sọ pé ṣé mọ̀ nǹkan, mo ṣe àṣìṣe? Báwo ni ó ṣe rọrùn fún yín tó láti gba ìtọ́sọ́nà tàbí ìbáwí látọ̀dọ̀ ẹlòmíràn láì máa ràgàbo ara yín? Báwo ni a ṣe máa ń tètè dánilẹ́jọ́ tó? Báwo ni a ṣe máa ń dá sí ọ̀rọ̀ àwọn ẹlòmíràn tó kí á sì ní èròǹgbà nípa nǹkan tí wọ́n ń ṣe? Báwo ni a ṣe fẹ́ kí wọ́n rí wa kí wọ́n sì ṣe àkíyèsí wa tó? Báwo ni a ṣe fẹ́ kí wọ́n pàtẹ́wọ́ fún wa tó? Báwo ni a ṣe fẹ́ kí wọ́n mọ rírì wa tó? Torí náà àwọn kọ̀ọ̀kan nínú yín máa ní ìṣòro pẹ̀lú ìgbéraga tí ẹ ò rò wípé ẹ ní tẹ́lẹ̀.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, èso ìgbéraga pọ̀ gidi gan ni. Orí mi ò, mo ṣẹ̀ṣẹ̀ rí ìkan ni. Apá kan nínú ẹsẹ̀ Bíbélì tí màá kà fún yín, a sì máa ní láti fi eléyìí sílẹ̀. Ṣẹ́ mọ̀ ìgbéraga? Ẹ ò tiẹ̀ ní fi bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run fún ìrànlọ́wọ́ tí ẹ ò bá ní ìrẹ̀lẹ̀. Nítorí pé òmìnira ni èso ìgbéraga. Gẹ́gẹ́ bí ọmọdé, mo ṣe fún ara mi, mo ṣe fún ara mi, mo ṣe fún ara mi. Lúùkù orí 18 ẹsẹ̀ 9, ó wá pa òwe yìí, Jésù ló ń sọ̀rọ̀ nípa níbẹ̀ yẹn. Ó wá pa òwe yìí fún àwọn tí wọ́n gbójú lé ara wọn, tí wọ́n sì ní ìgboyà wípé àwọn jẹ́ olódodo, wípé àwọn wà ní ìdúró déédéé pẹ̀lú Ọlọ́run, tí wọ́n ń kẹ́gàn gbogbo àwọn ènìyàn yòókù. Àwọn ọkùnrin méjì kan gòkè lọ sí tẹ́ḿpìlì, wọ́n lọ gbàdúrà. Ọ̀kan jẹ́ Farisí, èkejì jẹ́ agbowó òde. Èyí Farisí dá dúró sí ibì kan láti fi ara rẹ̀ hàn. Mi ò fi bẹ́ẹ̀ mọ nǹkan tí yẹn túmọ̀ sí, ṣùgbọ́n mo rò pé ó dàbí. Mo sì nífẹ̀ẹ́ nǹkan tó kàn yìí. Ó sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà níwájú ara rẹ̀ àti pẹ̀lú ara rẹ̀. Kò tiẹ̀ fi bẹ́ẹ̀ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ó ń gbàdúrà láti mú orí ara rẹ̀ wú ni. Ṣé wọ́n ti sọ fún yín rí pé kí ẹ gbàdúrà níta gbangba tàbí pé kí ẹ darí àdúrà? Tí ẹ sì, ṣé ó ti ṣe yín rí wípé nǹkan tó jẹ yín lógún jù ní bí ẹ ṣe ń dún sí àwọn ènìyàn ju nǹkan tí ẹ ń sọ sí Ọlọ́run lọ? Ó ti ṣe mí rí o. Torí náà ó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà níwájú ara rẹ̀ àti pẹ̀lú ara rẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ pé n kò dàbí àwọn yòókù. Àní ṣé ẹ lè wòye kí ẹnikẹ́ni, ṣùgbọ́n ṣé ẹ rí nǹkan náà rèé? A lè má sọ ọ́. Àwọn oníwọ̀ra, àwọn olè, àwọn aláìṣòótọ́. Mi ò ya àwòrán sí ara mi. Mo máa ń ya irun mi dáadáa, ó sì máa ń mọ́. Mi ò lè láíláí múra bẹ́ẹ̀ yẹn nínú ilé Ọlọ́run. Orí mi ò. Àní mo, àsìkò kan wà nínú ayé mi nígbà tí mi ò mọ̀ lóòótọ́ wípé Ọlọ́run lè fi àmì òróró yan ẹnìkan tó ń wọ ṣòkòtò jíǹsì. Àní mi ò mọ̀ o. Àní ẹ ò bá má máa ká mi ní òkè níbí yìí mọ́ tí mo wọ ṣòkòtò jíǹsì. Mo rò pé Ọlọ́run kan máa ń fi àmì òróró yan àwọn tó ń wọ aṣọ dídán nìkan ni. Àfìgbà tí mo tó lọ sí ibì kan tí ìfàmì òróró yàn náà sì kí gidi gan ni ẹ lè fi ọ̀bẹ gé kí ó sì. Gbogbo àwọn èèyàn tó wà lórí pẹpẹ dàbí ẹni wípé kò tí ì pẹ́ tí wọ́n jí, mo sì rò wípé mo lérò wípé Ọlọ́run ò fi bẹ́ẹ̀ bìkítà bẹ́ẹ̀ yẹn. Ọkàn wa ló ṣe pàtàkì. Mo dẹ̀ sì rò pé ó yẹ kí a sa gbogbo ipá wa fún Ọlọ́run. Mo sì ń bá ọmọ mi ọkùnrin sọ̀rọ̀ tó jẹ́ ṣẹ́mọ̀ gbogbo ìyẹn máa ń yé ju èmi lọ torí pé ó jẹ́. Mo gba ọdún 15 ní ọwọ́ rẹ̀ àti pé mo ní ẹ ṣọmọ ó yẹ kí ó sa gbogbo ipá rẹ̀, ó yẹ kí o múra tó dára jù fún Ọlọ́run ni. Ó sọ pé nǹkan tó dára jù mí rèé, mo ti múra pa o. Ṣé ẹ sì mọ̀ kò mú ọpọlọ wá láti wọnú gbogbo ìyẹn lọ? Báwo ni a ṣe rò pé Mósè ṣe rí nígbà tí ó lọ sí orí òkè láti lọ mú àwọn òfin 10 wá? Torí náà mi ò mọ̀. Dájúdájú gan Jòhánù onítẹ̀bọmi rí bákan, àní ó wọ irun ràkúnmí, ó sì jẹ àwọn ẹ̀fọ́ ńláńlá àtàwọn oyin látinú àwọn igi. Ó ń pariwo mọ́ àwọn èèyàn kiri, ẹ ronúpìwàdà. Mò ń ṣe iyèméjì pé àwa náà lè rí gbà láti ọ̀dọ̀ rẹ̀. Àní ọ̀nà kan ṣoṣo, àní mo ní láti wo àwọn nǹkan báyìí, bí bẹ́ẹ̀ kọ́ kò lè yé mi. Ó dàbí ṣé ẹ mọ̀, mi ò kàn fẹ́ wo eléyìí kí n sì má mú nǹkan kan jáde kúrò nínú rẹ̀. Inú mi dùn gidi pé mi ò dàbí gbogbo àwọn ẹlòmíràn o. Ẹ̀ẹ̀mejì ni mò ń gbààwẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Mò ń dá ìdá 10 gbogbo nǹkan tí mo bá gbà. Àní mo lè rántí ìyẹn. Lílọ síwájú sẹ́yìn pẹ̀lú Ọlọ́run nípa bóyá mo ní láti dá ìdá 10 lára owó ọjọ́ ìbí mi tàbí bẹ́ẹ̀ kọ́. Gbogbo nǹkan náà ni pé mi ò ní láti ṣe nǹkan kan.
Ṣùgbọ́n èyí agbowó òde ẹlẹ́ṣẹ̀ náà dúró ní òkèèrè, kò tilẹ̀ gbé ojú sókè sí ọ̀run. Ó bá ń lu ara rẹ̀ láyà bí àmì ìdárò, ó ní, Ọlọ́run ṣàánú mi, fún mi ní oore ọ̀fẹ́, ṣàánú fún mi, pàápàá jùlọ èmi tí mo jẹ́ ẹlẹ́ṣẹ̀. Mo fẹ́ kí ẹ mọ̀ pé agbowó òde yìí lọ sílé rẹ̀ pẹ̀lú ọkàn ìdáláre àti ìdáríjì, a sì sọ ọ́ di olódodo tó dúró déédéé pẹ̀lú Ọlọ́run. Ju èyí Farisí lọ, nítorí ẹni tí ó bá gbé ara rẹ̀ ga ni a ó rẹ̀ sílẹ̀. Ẹni tí ó bá rẹ ara rẹ̀ sílẹ̀ ni a ó gbé ga. Ìmọ̀tara ẹni nìkan. Àsìkò ṣìgìdì ti dé o. Báyìí fún ìtẹ́lọ́rùn tèmi nìkan, ẹ̀yin mélòó ni ẹ ti rí mi tí mo ṣe bí ṣìgìdì rí? Kí n sọ tòótọ́, kò fi bẹ́ẹ̀ sí nǹkan kan nínú rẹ̀, ṣùgbọ́n bákan bákan ó ti di gbajúmọ̀ o. Àní a ní láti ṣe ní èdè àwọn ará ìlú India nígbà tí a wà níbẹ̀, ṣe mọ̀. Mo ní ọmọ kékeré kan ní Áfíríkà tó ń gbé inú igbó. Èmi ń kọ́, èmi ń kọ́, ṣe mọ̀. Ó dáa, torí náà nǹkan náà nìyí, ṣe mọ̀. Mo máa jí láàárọ̀. Kí n tiẹ̀ tó dìde lórí ibùsùn, màá sùn sí orí ibùsùn náà, màá sì ronú nípa èmi. Mò ń wòye bí mi ò ṣe ní jẹ́ kí Déèfù lọ wo eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lónìí kí ó sì kàn.
Ṣe nǹkan tí mo fẹ́ kí ó ṣe fún mi. Àwọn ọmọ mi wọ́n kàn máa ń ṣeré, wọ́n sì máa ń dọ̀tí ilẹ̀. Èmi sì ni mò ń ṣe gbogbo iṣẹ́ tó wà ní ibí yìí. Èmi ń kọ́. Èmi ń kọ́.
Ọlọ́run sì bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀, ó sọ pé ṣé o mọ̀ Joyce, ó rán mi létí ṣìgìdì kan, ó dàbí pé èṣù máa ń bá ọ pàdé láràárọ̀. Ìkọ̀ọ̀kan nínú àwọn èrò ìmọ̀tara ẹni nìkan wọ̀nyí tí ó sì máa ń fi sí ẹ lọ́kàn dàbí wípé ó ń yín ẹ sókè tó sì mú ẹ gbáradì fún ọjọ́ náà.
Tí Déèfù bá kàn máa ṣe nǹkan tí mo fẹ́, tí àwọn ọmọ bá sì máa ṣe dáadáa sí mi díẹ̀ sí, tí mi ò sì ní láti ṣe gbogbo àwọn iṣẹ́ náà.
Ó sì ní nígbà náà ó fi ẹsẹ̀ rẹ tẹ̀lẹ̀ bí o dẹ̀ ṣe rí nìyí sí mi fún ìyókù ọjọ́ náà.
Èmi ń kọ́, èmi ń kọ́, èmi ń kọ́, èmi ń kọ́.
Pínpín, èmi ń kọ́, èmi ń kọ́. Ṣé ẹ mọ̀, nítorí ayọ̀ tiwa nìkan àti láti tẹ́ Ọlọ́run lọ́rùn àti láti ní agbára díẹ̀ sí nínú àdúrà dípò gbígbé ara wa sí ọkàn wa ní gbogbo ìgbà. Mi ò sì ní tiẹ̀ sọ fún yín pé kí ẹ gbìyànjú gidi láti má ronú nípa ara yín. Rárá, nǹkan tí màá sọ fún yín kàn ní pé kí ẹ rọ́pò àwọn èrò ìmọ̀tara ẹni nìkan wọ̀nyẹn pẹ̀lú àdúrà, kí ẹ sì gbájúmọ́ kí ni mo lè ṣe fún ẹlòmíràn lónìí láti jẹ́ kí ayé wọn dára sí i. Kí ẹ sì mọ̀ọ́mọ̀ ṣe é. Máàkù orí 8 ẹsẹ̀ 24, Jésù pe àwọn ènìyàn àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó wí fún wọn pé bí ẹnikẹ́ni bá fẹ́ máa tọ̀ mí lẹ́yìn, ó ní láti gbàgbé ara rẹ̀, kó gbàgbé nípa ara rẹ̀, kó pa ara rẹ̀ tì, kó sì mú ojú kúrò lára rẹ̀ àti àwọn ìfẹ́ inú rẹ̀, kí ó gbé àgbélébù rẹ̀, kí ó wá máa tẹ̀lé mi. Báyìí ìyẹn ò túmọ̀ sí pé ẹ ò gbọ́dọ̀ tọ́jú ara yín àti pé ẹ ò lè láíláí ṣe nǹkan kan fún ara yín. Lọ́rọ̀ kan, ó kàn ń sọ̀rọ̀ nípa wípé kí ẹ má gbé ayé ìmọ̀tara ẹni nìkan àti ayé èmi ńkọ́. Ṣé ẹ mọ̀, ẹnu yà mí gidi nígbà tí mo yí àwọn àdúrà àpòsítélì Pọ́ọ̀lù wò dáadáa. Torí àkọsílẹ̀ ẹ̀bẹ̀ àdúrà tèmi ṣe ni láàánú. Ní ọjọ́ kan ó sì ṣe mí bí ẹni pé mo ní láti lọ wo bí Jésù ṣe gbàdúrà àti bí àpòsítélì Pọ́ọ̀lù ṣe gbàdúrà. Ṣé ẹ sì mọ̀ nínú ìkọ̀ọ̀kan nínú àwọn ìwé náà, Éfésù, Kólósè, Fílípì, Pọ́ọ̀lù ní oríṣiríṣi àwọn àdúrà tí ó gbà fún ìjọ náà. Éfésù orí 1 ẹsẹ̀ 17 dé 19. Ó gbàdúrà pé kí àwọn ènìyàn náà lè mọ Ọlọ́run ní ọ̀nà tímọ́tímọ́ tó jinlẹ̀, wípé kí wọ́n lè mọ ẹni tí wọ́n jẹ́ nínú rẹ̀ àti ìrètí ìpè wọn, kí wọ́n sì lè mọ agbára tó wà ní àrọ́wọ́tó wọn gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ní Éfésù orí 3 ẹsẹ̀ 16 dé 21, ó gbàdúrà pé kí àwọn ènìyàn náà ní okun pẹ̀lú gbogbo agbára nínú ọkùnrin inú wọn nípasẹ̀ ẹ̀mí mímọ́ tó ń kún inú ẹ̀mí wọn àti ìṣesí wọn. Ẹ gbàdúrà fún mi láti ní ìṣesí tó kún fún ẹ̀mí, mo máa mọ rírì ìyẹn o. Nígbà Náà ó wọnú àwọn àdúrà wọ̀nyí lọ, mo sì fẹ́ kí ẹ tẹ́tí gbọ́ eléyìí torí pé eléyìí lè jẹ́ ìyípadà fún ayé àwọn kọ̀ọ̀kan nínú yín. Lẹ́yìn náà ó wọnú àwọn àdúrà wọ̀nyí lọ nínú ẹsẹ̀ 3 sì rèé. Ó gbájúmọ́ kí àwọn èèyàn mọ bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ wọn tó lóòótọ́. Mò ń gbàdúrà pé kí wọ́n mọ bí ìfẹ́ tí o ní fún wọn ṣe ga tó jìn tó kúrú tó gùn tó, kí wọ́n sì ní ìrírí ìfẹ́ yẹn fúnrara wọn gangan. Torí náà ó kàn máa wù mí láti bá yín sọ̀rọ̀ nípa nǹkan kan tí mo gbàgbọ́ pé Ọlọ́run ti kọ́ mi. Lákọ̀ọ́kọ́ mo máa ń gba àwọn àdúrà yìí lé orí àwọn èèyàn, mo máa ń sábà gba àdúrà yìí lórí àwọn alábàáṣiṣẹ́pọ̀ wa. Àti pé ṣùgbọ́n mo rò pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ jẹ́ ká kàn mú àpẹẹrẹ wípé ẹ ní ọmọ kan tó ń lo oògùn olóró. Báyìí àní nǹkan tó ṣe déédéé jùlọ láti ṣe. Kò bá sì ti jẹ́ nǹkan tẹ́mi ò bá ṣe dìgbà tí Ọlọ́run tó fi eléyìí hàn mí, ó máa jẹ́ láti gbàdúrà wípé Ọlọ́run máa gbà wọ́n lọ́wọ́ oògùn olóró, tàbí wípé wọ́n máa fi oògùn olóró náà sílẹ̀. Ṣùgbọ́n mo rò pé ọ̀nà tó dáa wà láti gbàdúrà. Mo rò pé nǹkan tí ó yẹ kí á gbà ládùúrà kan ní àdúrà tí Pọ́ọ̀lù gbà níbí yìí. Mo rò pé ó yẹ kí á gbàdúrà pé wọ́n máa mọ bí ìfẹ́ tí Ọlọ́run ní fún wọn ṣe ga tó kúrú tó gùn tó kéré tó. Torí ṣe rí, a lè máa rò pé Ọlọ́run ò lè nífẹ̀ẹ́ wọn àfìgbà tí wọ́n bá tó fi oògùn olóró náà sílẹ̀. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ náà ni pé wọn ò lè fi oògùn olóró náà sílẹ̀ àfìgbà tí wọ́n bá tó mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ wọn. Ábà! Nǹkan tí àwọn èèyàn nílò nìyí. Wọ́n nílò láti mọ bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ wọn tó láì nídìí kankan àti ní pípé. Torí pé ẹnikẹ́ni tó bá ń lo oògùn olóró ń rẹ ìrora wọn sílẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn kan lè darapọ̀ mọ́ àwọn èèyàn tí wọn ò tọ̀nà tí wọn ò sì ní mọ̀ ju àwọn nǹkan wọ̀nyẹn lọ, tàbí ọtí tàbí jíjẹun tàbí àìjẹun tàbí ṣẹ́ mọ̀ ohunkóhun tí kò bá jẹ́. Nínáwó sísùn jù, wíwo móhùnmáwòrán jù, àní oríṣiríṣi àwọn ọ̀nà ló wà láti sá fún òótọ́. Àmín. Ṣùgbọ́n kò sí nǹkan tó tóbi ju pé kí àwọn èèyàn mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ wọn lọ. Kò sí nǹkan tó tóbi jù lọ. Torí náà gbogbo àwọn tí ẹ mọ̀ tí wọn ò gbé ayé bí ó ṣe yẹ, ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún wọn pé kí wọ́n mọ bí ìfẹ́ tí Ọlọ́run ní fún wọn ṣe ga tó kúrú tó gùn tó kéré tó. Kí wọ́n sì ní ìrírí ìfẹ́ yẹn fún ara wọn. Nígbà tí ẹ bá mọ bí Ọlọ́run ṣe nífẹ̀ẹ́ yín tó, ẹ ò ní ní ìfẹ́ ọkàn láti tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀. Nítorí pé Bíbélì sọ wípé ìfẹ́ Ọlọ́run ń ká wa lọ́wọ́ kò. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín, mò ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan nítorí ìfẹ́ mi fún Ọlọ́run. Àwọn nǹkan tí mi ò fẹ́ ṣe, tí kò rọrùn láti ṣe, tí mo rò pé kò yẹ fún mi láti ṣe. Ẹ̀yin mélòó lẹ wà pẹ̀lú mi lórí eléyìí? Ẹ rí nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa. Torí náà a ní láti kọ́ bí a ṣe ń gbàdúrà tó tọ̀nà. Ó máa ń sábà dáa láti gba ọ̀rọ̀ Ọlọ́run ládùúrà. Mo gbàgbọ́ pé lóòrèkóòrè ìdí tí a ò ṣe kí ń rí èsì tó pé sí àwọn àdúrà wa ni nítorí pé a kọ̀ láti ṣe apá eléyìí tí Ọlọ́run fún wa láti ṣe. Báyìí gbogbo nǹkan tí ẹ kàn ní láti ṣe ni kí ẹ kàn ronú nípa eléyìí. Ọlọ́run sọ fún Ábúráhámù tàbí Ábúráhámù pé mo fẹ́ kí o fi orílẹ̀-èdè rẹ sílẹ̀, fi ilé bàbá rẹ sílẹ̀, fi gbogbo nǹkan tó o mọ̀ àtàwọn nǹkan tó ti mẹ́ ẹ lára sílẹ̀, kí o sì lọ sí ibi tí mo máa fi hàn ẹ́. Mo ní àwọn nǹkan ńlá kọ̀ọ̀kan tí mo fẹ́ ṣe nínú ayé rẹ. Ẹ ṣe mọ nǹkan kan ní Ábúráhámù ò gbé ìgbésẹ̀ yẹn nígbà yẹn ni. A ò bá má máa gbọ́ nípa Ábúráhámù nísìnyí. Ṣùgbọ́n kó bàa tún lè yé wa dáadáa sí i. Ṣé ẹ mọ̀ àwọn ibi mélòó nínú Bíbélì ni ẹnìkan ti nílò àṣeyọrí tí Ọlọ́run sì kọ́kọ́ sọ nǹkan tí wọ́n ní láti ṣe fún wọn láti gbé ìgbésẹ̀ ìgbàgbọ́? Ó sọ fún ọkùnrin tí apá rẹ̀ ti rọ pé na apá rẹ̀ síta. Báyìí ó ń sọ fún pé kó ṣe nǹkan tí kò ṣeé ṣe ni. Nítorí náà, nígbà tí ẹ bá ronú nípa rẹ̀, ó dàbí pé ọ̀gbẹ́ni yìí ní àṣàyàn méjì nínú kí ó sọ wípé mi ò lè ṣe ìyẹn o, tàbí kò bá ti kódà tí ó bá kàn ṣe báyìí. Ìgbà yẹn ni agbára Ọlọ́run dé. Nítorí pé ó ṣetán láti ṣe apá tirẹ̀. Ó sọ fún ọkùnrin arọ náà pé kó rìn. Àní pé kó dìde, ó sọ fún ọkùnrin afọ́jú pé kó rìn lọ sídìí odò. Ó ní ìwà sísọ fún àwọn èèyàn pé kí wọ́n ṣe àwọn nǹkan tó dàbí pé kò ṣeé ṣe rárá. Mo rò pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, dípò kíkàn bí Ọlọ́run báyìí, mo fẹ́ kí ẹ tẹ́tí gbọ́ eléyìí torí pé mo rò pé eléyìí máa ràn yín lọ́wọ́ gidi.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, dípò kíkàn béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ó gbà wá lọ́wọ́ nǹkan kan, a ní láti béèrè lọ́wọ́ Ọlọ́run bóyá nǹkan kan wà tí a ní láti rí kí a sì yí padà. Eléyìí tó máa ṣí ilẹ̀kùn fún ìwòsàn náà. Àpẹẹrẹ mẹ́ta tó sì dáa nìyí. Ara mi ò yá rárá fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, tí mo sì ń gbàdúrà gidi pé kí Ọlọ́run wò mí sàn torí pé ara mi ò yá rárá. Mi ò rí èsì kankan. Wọ́n pàpà ní kí Ọlọ́run fi nǹkan tó jẹ́ gbòǹgbò ìṣòro yìí hàn mí. Lẹ́sẹ̀kẹsẹ̀ sì rèé, mo rí nínú ẹ̀mí mi ìgò oògùn kan tí mo rà ní ibi tí wọ́n ti ń ta oògùn ìlera kan. Eléyìí tí mò ń lò láti jẹ́ kí n sùn dáadáa ní alẹ́. Mo lérò pé àwọn yẹn ò gbà pẹ̀lú mi, wọ́n sì ń jẹ́ kí ara mi túbọ̀ burú sí i. Ní kété tí mo sì rí ìyẹn nínú ẹ̀mí mi, mo dẹ́kun lílò wọ́n. Ní ọjọ́ kejì ara mi sì yá gágá. Nígbà kan ọkọ mi ní nǹkan kan tó pè ní ara gbígbọ̀n, ara ẹ̀ kàn máa ń gbọ̀n gan ni. Ó sì máa ń jẹ́ kí ẹ̀rù bà gidi. Déèfù ò sì rí bẹ́ẹ̀ yẹn bí ó sì ṣe gbàdúrà nípa rẹ̀. Ṣé ẹ mọ̀, ní àkọ́kọ́ Ọlọ́run wò mí sàn, wò mí sàn, lẹ́yìn náà ó gbàdúrà pé kí Ọlọ́run fi hàn òun tí òun bá ń ṣe ohunkóhun. Ó ń mu ìgò méjì tó gùn tó báyìí kólà láti ilé oúnjẹ kan tí a máa ń wa ọkọ̀ kọjá rẹ̀ lójoojúmọ́. Eléyìí tó jẹ́ ìkan tí a mọ̀ pé ó ní ọ̀pọ̀lọpọ̀ káfíìnì nínú rẹ̀. Ìṣòro rẹ̀ sì nìyẹn. Kò nílò ìwòsàn, ó nílò láti dín sódà rẹ̀ kù ni. Ẹ tẹ́tí gbọ́ mi. Pẹ́ẹ́nì tó ń jókòó sísàlẹ̀ ibí yìí máa ń ní àwọn ẹ̀fọ́rí tó burú gidi gan ni tẹ́lẹ̀ lóòrèkóòrè fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ó lo oògùn, ó gba àwọn abẹ́rẹ́, ó lo oògùn kan tí kò jẹ́ kí ó lè gbé ọwọ́ rẹ̀ dáadáa ní ìgbà kan. Àní ó máa ń jìyà gidi gan ni pẹ̀lú àwọn ẹ̀fọ́rí wọ̀nyí. Ṣùgbọ́n ó tún máa ń fi àwọn adùn alátọwọ́dá bíi 4 sí 5 sínú tíì oníbúlọ̀kù rẹ̀ àti kọfí rẹ̀. Ó fi gbogbo àwọn nǹkan yẹn sílẹ̀, kò sì ní ẹ̀fọ́rí ní gbogbo ìgbà mọ́. Torí náà ẹ má kọ̀ láti ṣe apá ti yín, alábàáṣiṣẹ́pọ̀ ni ẹ jẹ́ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì máa ṣe apá tirẹ̀ ní gbogbo ìgbà. Ẹ̀yin mélòó ni ẹ̀ ń gbàdúrà pé kí ara yín yá, ṣùgbọ́n nǹkan tí ẹ nílò ní oorun díẹ̀ sí i? Ábà, ẹ má jẹ́ kí eléyìí le rárá. Ẹ̀yin mélòó ni ẹ̀ ń gbàdúrà láti wàpá sí i kí ẹ sì ní okun sí i, ṣùgbọ́n tí ẹ ò kí ń mu omi kankan, tí ẹ sì máa ń jẹ ṣúgà jù? Ẹ má ṣèyọnu, àkókò mi ti fẹ́ẹ̀ tán. Ẹ wò ó, nǹkan náà nìyí. Tí a bá kàn túbọ̀ ń béèrè fún àwọn iṣẹ́ ìyanu, tí Ọlọ́run sì túbọ̀ ń fi wọ́n fún wa, nígbà náà a máa máa túbọ̀ nílò ìkànnì o. Ṣùgbọ́n tí a bá béèrè fún ọgbọ́n, ábà, Ọlọ́run máa ràn wá lọ́wọ́ láti jáde kúrò nínú wàhálà. Ṣùgbọ́n ṣá a máa dé ìkóríta kan tó jẹ́ pé a ò ní máa bọ́ sínú wàhálà mọ́ nípa ṣíṣe nǹkan tí kò tọ̀nà. Ábà, ẹ fún Ọlọ́run ní ìyìn ńlá lónìí. Mo kàn fẹ́ gbà yín níyànjú pé kí ẹ kọ́ gbogbo nǹkan tí ẹ lè kọ́ nípa àdúrà. Kò sí nǹkan tó máa yí ayé yín padà dáadáa ju kíkàn rọra gbàdúrà sí Ọlọ́run lọ nípa ohunkóhun àti gbogbo nǹkan. Àìmọ̀ tí ẹ bá sì ń wòye rẹ̀. Bẹ́ẹ̀ ni, kò bìkítà nípa ẹ̀yin nìkan ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé yín náà. Kò sí nǹkan tí ẹ ò lè bá Ọlọ́run sọ̀rọ̀ nípa. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.